Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin ará ilé. Odùduwà á gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Orúkọ tèmi ni Comrade Kọ́mọláfẹ́ Túndé láti Iléṣà, Iléṣà West Local Government. Mo ń fi àwòrán yìí ránṣẹ́ sí ọ̀gá Haji Monsur tí mo gba àwọn material yìí lọ́wọ́ wọn fún local government mẹ́fà. Flag kékeré 20, medium márùn-ún àti sticker 40. Mo gbà fún Iléṣà East, Ìlá Ọ̀ràngún, Ifẹ̀ Central, Orí Adé, Ìwó àti Iléṣà West. Àwọn nǹkan tí mo ò ní. So mo ní láti pé mo ti pé Mr. Pastor Abiodun láti Ìwó, màá send tí wọn torí Adé náà, ti Iléṣà East àti ti Iléṣà West. A máa pín káàkiri. Ẹ ṣé gbogbo tí wọ́n ti ràn wá lọ́wọ́ fún àwọn flag yìí. Àbùsí ní ti Èdùmàrè o. Wọn ò ní mọ ibi tó ti mówó náà o. Wọn ò ní ṣe lásán o. Wọn ò dẹ̀ ní fẹ́ jẹ́ ẹnì kankan ṣe ètùtù fún Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ yín o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Comrade Kọ́mọláfẹ́ Babátúndé láti Iléṣà West Local Government, Ọ̀ṣun State. Mo gba àwọn kíní lọ́wọ́ mẹ́fà for six local government lọ́wọ́ Haji Monsur. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you.